A dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó pa wá mọ́, ọba tó ní wá tó lẹ̀mí wa. Lónìí a ti wà pẹ̀lú dókítà onímọ̀ nípa ìbílẹ̀, ìyẹn Dr. Yusuf Ali Balógun. Àwọn ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Simtoy Herbal tí wọ́n ń ṣe egbògi amárayágágá tí à ń pè ní O Strong. Tẹ̀ bá gbọ́ so strong, so strong lọ́dọ̀ tiẹ̀, ó sọ fún mi pé ó strong lọ́dọ̀ dókítà. Dókítà, ẹ bá kí àwọn aráalé.
Ẹ káàsán gbogbo aráalé ní gbogbo ibi tí ń wà. Ẹ káàsán ní gbogbo ibi tí ń wà Nàìjíríà lókè òkun. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ ti ń wò wá.
Lẹ́ ìjọba.
Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a ti mọ̀ pé tá a bá ti gbé dókítà wá, máa ń gbà wá níyànjú nípa nǹkan tó lè mú àgọ́ ara wa tá a fi jí pépé, torí pé ara ò kì í ṣe òkúta. Lónìí, ohun tá a máa gbé yẹ̀wò náà ni àìsàn tí wọ́n ń pè ní ibà. Àwọn olóyìnbó ń pè ní malaria parasite. Dókítà, ẹ jẹ́ á mú báyìí. Àìsàn wo gan-an ń pè láìsàn ibà?
Ibà jẹ́ àìsàn kan tí ó ṣe wípé wọ́n máa ń kó nígbà tí ìmọ́tótó ò bá ó nípa àìsàn tó máa ń kó nígbà tí ìmọ́tótó ò bá sí dáadáa lágbègbè, tí ó máa ń wá láti inú ẹ̀fọn ní tó bá jẹ èèyàn, ibi tó máa sábà gbà wá dáadáa jù nìyẹn.
So basically, ẹ̀fọn ni ọ̀nà kan gbòógì tí èèyàn lè fi kó ibà.
Mo kó ibà bẹ́ẹ̀.
Ibà táwa ń sọ yìí, ẹni tó bá ti níbà, àwọn nǹkan wo ló máa máa rí lára pẹ̀lú ló máa fi mọ̀ pé ibà ti wà lára òun?
Àwọn nǹkan tó máa máa rí máa pọ̀. Ó lè ara ẹ̀ lè máa gbọ̀n, tó tútù máa mú. Ìyẹn bẹ́ẹ̀, ó lè fa ikọ́,
Ok, ibà náà, ìyẹn ibà náà.
ibà bíbì bẹ́ẹ̀ ni.
Ó tún yẹ BP rise.
Bíbí kéèyàn máa bì, vomiting.
Kí ẹ máa bí, ok.
Bó dẹ̀ ṣe wà yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ náà, ó lè tún máa mára ríro wá. Ó mú orí fífọ́ wá. Ibà dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ní agbára débi pé tí wọ́n bá tètè mójútó, ó lè ṣẹ̀mí èèyàn ní ègbodò.
Ó máa ń pààyàn.
Bẹ́ẹ̀ ni, ìtorí ẹ̀ ni àwọn oníwòsàn àgbáyé, World Health Organization, wọ́n ṣe ya ọjọ́ kan sílẹ̀ fún lọ́tọ̀, April 25 yearly lọ́ ṣe yà sílẹ̀ fún lọ́tọ̀.
Ok. Èyí lè túmọ̀ sí pé àìsàn ibà náà jẹ́ àìsàn tí àjọ ètò ìlera àgbáyé wù, táwọn náà mọ̀ pé wọ́n mú ní kókó pé ó yẹ ká máa la ọjọ́ kan sílẹ̀ láti máa fi ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn èèyàn nípa aburú tó wà nínú àìsàn ibà. Ǹjẹ́ àìsàn ibà yìí, ṣé èèyàn lè kó, sọ́mọ lè kó lára bàbá àbí kóbìnrin kó lára ọkọ?
Tí obìnrin bá wà nínú oyún tí ó bá ṣe ìtọ́jú tó péye dáadáa, ó lè bí ọmọ tó ní ibà
So tí ò bá tọ́jú ọmọ ẹ̀, tí ò tọ́jú ara pé òun náà níbà, kò wá tọ́jú ẹ̀, ó wá lóyún, ọmọ ẹ̀ náà lè ní, ó lè ní ibà.
dáadáa. Bẹ́ẹ̀ ni, nípa fífún ẹ̀jẹ̀ náà, blood transfusion, ó possible náà kí
Ok. Kéèyàn ní ibà látara
bí wọ́n lo abẹ́rẹ́ náà ti lò fẹ́ tó ní ibà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó possible kéèyàn yẹn náà tún ní.
ẹni tó bá bí wọ́n fi abẹ́rẹ́ náà lò fún ẹni tó ní ibà, wọ́n tó wá lò fẹ́ lómi, ẹni tó bá lò fún yẹn, ó ṣeé ṣe kò ní, bọ̀ kò guarantee, ó ṣeé ṣe ni.
Ó possible kó ní. Bẹ́ẹ̀. Ah, ó ṣeé ṣe ni, ó ṣeé ṣe ni.
Àìsàn ibà tá ń pè lásán ibà yìí, ǹjẹ́ tewétegbò ṣó ó kájú ẹ̀, ṣó lè gbọ́, àbí abẹ́rẹ́ òyìnbó la máa lò, àbógùn?
Àìsàn ibà tá à ń sọ yìí, ewé àti egbò jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tó wà gbòógì láti lè pa ojú ẹ̀ rẹ́ títí tó jẹ́ pé èèyàn máa tọ̀ ọ́ dànù. Ewé àti egbò ń ṣiṣẹ́ fún wọn dáadáa lọ́nà yanturu tí ò ní gbúròó ẹ̀.
Tí ó dẹ̀ ní gbúròó ẹ̀? Kì í pé á kàn pé àwọn kan máa ní pé tí èèyàn bá lo àwọn oògùn olóyìnbó kan wà pé tẹ́ bá lò ó, ó máa yẹ kí ibà yẹn farapamọ́ ni, kò ní lọ.
Ewé àti egbò máa pa. Nípa ewé àti egbò tún máa pa fún gan ni wípé kò ń ṣe nǹkan tó tún máa sáré gbúròó padà mọ́. Ewé àti egbò jẹ́ nǹkan tó lágbára láti lè mú kúrò lọ́nà.
Ẹ jẹ́ ká tún mú báyìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wà káráyé, dókítà tó ń là wá lọ́yẹ̀ ni Dr. Yusuf Ìdíméjì Ali Balógun, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Simtoy Herbal, iléeṣẹ́ tó ń ṣe egbòogi amárayágágá tó ń pè ní Ostrong. A dúpẹ́ fọ́lọ́run pé gbogbo àwọn tí wọ́n ti mu egbòogi Ostrong ni wọ́n kan sára pé akọ́ṣẹ́ ni iléeṣẹ́ Simtoy Herbal wọ́n ṣe sí inú ẹ̀, wọ́n ní oúnjẹ kára àwọn yá gágá. Ìwọ náà tó jẹ́ pé bóyá ìwọ náà ò ti ń gbúròó Simtoy, àmì ò ń gbúròó Ostrong láti iléeṣẹ́ Simtoy Herbal tí ò tí ì láǹfààní láti lórí, ìwọ àǹfààní wà. Dókítà máa pe nọ́mbà wọn fún wa, wọ́n á dẹ̀ sọ àwọn alágbàtà tó ń bá wọn àti tí ẹ ti lè rí Ostrong Herbal.
Ẹ̀ náà ti mọ̀ pé nǹkan tí àgbàjọ olórin fújì ni Alhaji Ambassador Sule Adio Atawẹ́wẹ́ Ìtú Fújì, nǹkan bá ti fọwọ́ sí, ẹ̀ náà ti mọ̀ pé débẹ̀débẹ̀ ni pé wọ́n lè fọwọ́ sí nǹkan tó yẹ pé kò múnádóko. Ẹ̀ ó strong aba, ìyẹn ní gbòógì tán sọ́ńtàǹsìn tó yẹ pé ó ń jẹ́ kí ọkùnrin ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó rẹ̀. Obìnrin náà tó bá fẹ́ ṣe nǹkan oṣù ẹ, kò ní pé à ń lọ́nu mọ́lẹ̀ òsín bẹ́ẹ̀ nínú tó bá ti lò ó, ìgbọ̀nsẹ̀ wọ́rọ́wọ́ kò dẹ́ ṣe nǹkan tó yẹ pé bóyá tó bá mú bóyá ó máa ṣàlùkúbà àlàáfíà inú eléyìí, ó máa jẹ́ kí ara yá ga ni. Ẹ ó strong aba, egbògi tán sọ́nsìn. Ẹ dókítà, nípa ọ̀rọ̀ bà òun náà ni àyè ń sọ lọ́wọ́. Mo fẹ́ káwọn èèyàn jàǹfààní torí ìdí tá a fi gbé ètò ìkànnì náà ni pé gbogbo àwọn tí àwọn èèyàn wa, pàápàá àwọn tó wà lókè òkun àtàwọn tó wà níbí, kí wọ́n jàǹfààní látara yín torí pé ìmọ̀ òpin sójú kan, ojoojúmọ́ náà sì ni à ń gbọ́n sí i. Ǹjẹ́ ká wá ní ẹ tó wò pé òun kàn fẹ́ tọ́jú bá lábẹ́lé òun, bá ní kò ń lọ sọ́dọ̀ àwọn sípítà bá àwọn lè ṣáwó lè wọ́t, ó kàn wù mí ẹ kí nǹkan mọ́ nǹkan kan méjì ká fi kún un. Ǹjẹ́ nǹkan kan wà tá a lè lò kíákíá kó tẹ̀lé pẹ́ ni a tẹ̀ wá sọ́dọ̀ yín kó tẹ̀ fẹ́?
A lè lò ó lè máa ṣiṣẹ́ fún bàtú máa gbọ́ ibà, but bí gbogbo nǹkan ṣe rí nísìnyí báyìí, gbogbo àwọn bí gáàsì ṣe wọ́n ti kìíní ṣe wọ́n, nǹkan tó lè rẹ̀ ni wọ́n wá gègé bí ẹni Ọlọ́run fẹ́ kán wá epo àwọn pátá wọn.
Epo àwọn pa, ok.
Kéékèèké kán rẹ́, wọ́n lè fomi lásán rẹ́, wọ́n lè fi 7 Up rẹ́. Lẹ́yìn ọjọ́ kejì kán máa lò pọ̀, tán máa lò fún àárín ọjọ́ 3 tí wọ́n bá ti rí yàtọ̀, kọ́ lọ kọ́ kàn sí.
Wọ́n kàn sí
Kọ́ kàn sí wa, kọ́ kàn sí
sí àwọn oníwòsàn òyìnbó bí ó ti kọjá agbára ẹ̀.
Ní agbára Ọlọ́run ọba, láàrin ọjọ́ 3 kan tó lù, ìyàtọ̀ ti máa wà dáadáa.
Wọ́n á rí yàtọ̀.
Ara dẹ̀ ti máa ta kébé.
Wọ́n á rí yàtọ̀. Ọ̀rẹ́ ti gbọ́ látẹnu dókítà. Lágbọ́dọ̀ Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ ní tá máa sọ nípa ẹ̀ lónà ni ibà míì tá ń pè ní ibà jẹ̀fun-jẹ̀dọ̀, ìyẹn typhoid fever. Lágbọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ tí dókítà gbà wá níyànjú lórí ẹ̀ nìyẹn. Ẹ̀ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ̀ bá tí ì ra egbògi amáragágá, ìyẹn ó strong, ẹ̀ dókítà á pè nọ́mbà wa fún wa sìn, ẹ̀ kàn sí wọn. Àwọn kan tẹ́ ń béèrè pé ẹ̀ lónìí nìkan ni mo ní, ẹ̀ call the number là ń sọ fún wọn, call the number. Gbọ́dọ̀ tí wọ́n bá fẹ́ mọ nǹkan kan méjì tàbí nípa iléeṣẹ́ Siptoy Herbal tàbí nípa egbògi ó strong, ẹ pè dókítà. Bí àǹkan míì ló dé ẹ̀rẹ̀ wò pé ó ń bá àgọ́ ara yín fínra tó yẹ pé ẹ̀lẹ́ntẹ́ lè sọ fún, ẹ pè dókítà. Ẹ̀ pé dókítà náà aláṣìírí àwọn èèyàn náà jẹ́ lára àwọn tí yóò gbọ́dọ̀ farapamọ́ fún òun náà ni dókítà yẹn wà. Ẹ pè wọn, nǹkan tó bá ń ṣe yín, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé, wọn á sọ fún yín. Àwọn tó bá mọ̀ nípa tó bá wà ní tó ń gbé Kétu, Mile 12, Ọjọ́ta, ẹ̀ òdú ni wọ́n, kò sẹ́ni tí yóò mọ̀ wọ́n ní Ìkòsí Road. Ìkòsí Road, ẹ bá dé Ìkòsí Road, irú wọn àpé méjì ń bẹ, Siptoy Herbal. Dókítà, ká tó máa lọ, nọ́mbà àwọn làwọn yẹn lè pè sí, àti pé ẹni bá fi ṣalágbàtà egbògi ó strong, ibo ni wọ́n lè ti rí?
Nọ́mbà kan lè pè mí sí ní 08066 44 44 05.
Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
08066444405.
05. So àwọn tó bá dẹ̀ fẹ́ kàn sí, ibo nílé iṣẹ́ Siptoy Herbal wà?
Iléeṣẹ́ Siptoy Herbal, wọ́n wà ní Mowó Ńlá. Wọ́n wà ní Pàjẹ́ Aláyọ̀ ní Mowó Ńlá.
Ok, ìyẹn ní Kòròdú kọ́ nìyẹn?
Kòròdú. Wọ́n tún wà, wọ́n lè kàn sí wa ní nọ́mbà 33 Ìkòsí Road, Ìkòsí, Kétu, Lagos.
So ọ̀rọ̀ rẹ ti gbọ́ látẹnu Dr. Dimeji Yusuf Ali Balógun, aláṣẹ àtúndásílẹ̀ iléeṣẹ́ Siptoy Herbal tí wọ́n ń ṣe ọtí amúnágágá tí a mọ̀ sí O Strong. Lágbára Ọlọ́run, àtẹ̀síwájú nípa ibà jẹ̀funjẹ̀dọ̀ táwọn onímọ̀ pè ní typhoid, òun náà là gbéyẹ̀wò. Ẹ̀ dókítà, ká tó máa lọ, ẹ bá dágbére fáwọn èèyàn.
Ẹ ṣé o, tó bá dọ̀sẹ̀ tó bọ́, lágbára Ọlọ́run ọba, àní pé a tún máa jọ ríra wa láyọ̀ àlàáfíà ni, nínú ayọ̀ àti àlàáfíà láti máa fi ríra wa.
Àmín, àmín, àmín. Àwọn èèyàn tó darapọ̀ mọ́ wa, àwọn èèyàn ti wà ń bí Ibrahim Ọláyínká, ẹ ṣé o. Owólẹwà Balikis, ẹ ṣé. Ẹ Charlotte Martinez, orúkọ ilé lágbára sí Nàìjíríà ilé sá, ẹ ṣé gbogbo yín. Àwọn kan ti wà nísàlẹ̀ tí mi rí wọn, gbogbo yín pátá náà ni àkí àdúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, àtúndọ̀ lọ́sẹ̀ yìí. Lágbára Ọlọ́run, à ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Káfíńrẹ́ pàdé, ó dàbọ̀.